Jafar lu ọmọ ìyá olóúnjẹ bàjẹ́ torí tíyàá rẹ̀ kò ta àwìn oúnjẹ fún un. Iwájú adájọ́ ilé-ẹjọ́ Sharia Court kan tó wà lágbègbè Kiru níjọba ìbílẹ̀ Kiru nípínlẹ̀ Kánò, onídàájọ́ Mallam Usman Haruna Usman ni wọ́n wọ́ Ọ̀gbẹ́ni Jafar Lukman lọ fún ẹ̀sùn ìwà ọ̀daràn tí wọ́n fi kàn án. Ọjọ́ Ajé Monde, ọjọ́ 7 oṣù kẹjọ ọdún yìí ni wọ́n fojú rẹ̀ balẹ̀-ẹjọ́ lórí ẹ̀sùn pé ó lu ọmọ abilékọ Jemila Maikosai tó ń ta àkàrà àti kókó tí wọ́n ń pè ní ògì lágbègbè náà bàjẹ́ nítorí tíyàá ọmọ ọ̀hún kò ta àwìn àkàrà àti ògì fún un. Yàtọ̀ sí pé Jafar lu ọmọ Jemila ọ̀hún gidi, ṣe ló tún kìpá bọ ike ògì tíyàá náà ń tà tó sì yí gbogbo rẹ̀ dànù. Bákan náà ló da gbogbo àkàrà tó wà lórí iná lọ́jọ́ náà nù, tí òróró gbígbóná tí Jemila ń lò sì dà sí i lára, tójú egbò sì wà lára rẹ̀ yánnayànna. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún le débi pé àwọn ọlọ́pàá agbègbè ibi tí ìṣẹ̀lẹ̀ náà ti wáyé àti ìrànlọ́wọ́ àwọn kọ̀ọ̀kan ládùúgbò ni wọ́n fọwọ́ agbára mú Jafar lọ́jọ́ náà, tí wọ́n sì gbé ọmọ àtìyá tí Jafar ṣe léṣe lọ sí ọsibítù fún ìtọ́jú tó péye. Ọlọ́pàá olùpẹ̀jọ́ tó fojú Jafar balẹ̀-ẹjọ́ sọ fádájọ́ pé yàtọ̀ sí pé Jafar lu ọmọ Jemila bàjẹ́, ṣe ló tún da gbogbo ọjà rẹ̀ nù tó sì dá wàhálà ńlá sílẹ̀ láàrin ìlú náà kó tó di pé ọlọ́pàá wá fọwọ́ òfin mú un jù sáhàámọ́. Ó ní gbogbo ìwà rádaràda tí Jafar ọ̀hún hù pátápátá ní òfin ìlú Kánò takò, tí ìjìyà ńlá sì wà fẹ́ni tó bá ṣe bẹ́ẹ̀. Nínú ọ̀rọ̀ tiẹ̀, Jafar ti rawọ́ ẹ̀bẹ̀ sádájọ́ ilé-ẹjọ́ náà pé kó ṣíjú àánú wò òun. Ó ní lóòótọ́ lòún jẹ̀bi àwọn ẹ̀sùn gbogbo tí ọlọ́pàá olùpẹ̀jọ́ fi kan òun. Ó ní ebi burúkú kan ló ń pa òun lọ́jọ́ náà, tóun sì lọ bẹ Jẹ̀mílà tó ń ta àkàrà àti ògì lágbègbè àwọn pé kó ta àwìn ọjà fóun, ṣùgbọ́n sí ìyàlẹ́nu òun, arábìnrin náà fà á kékọ́rí, kò sì tajà náà fóun láwìn. Jafar ní ohun tó jẹ́ kọ́rọ̀ náà dùn òun ni pé ọ̀dọ̀ obìnrin yìí lòun ti máa ń ra oúnjẹ lákòókò tóun bá lówó lọ́wọ́, tó sì yẹ kó gba òun sílẹ̀ lákòókò tóun kò lówó lọ́wọ́ báyìí. Adájọ́ ilé-ẹjọ́ ọ̀hún, Malam Usman, ti ní kí wọ́n lọ jù ú sọ́gbà ẹ̀wọ̀n títí dọjọ́ 4 oṣù kẹsàn-án ọdún yìí tí ìgbẹ́jọ́ máa wáyé lórí ọ̀rọ̀ rẹ̀. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ Aláròye Online TV. Jamiu Àbáyọ̀mí ló kà sétí ìgbọ́ yín.